Oh yes.
And ẹ tí wàá Ẹ mọ̀ mi mọ́ èmi máa ní ọmọ Ẹlẹ́dùmarè bó ṣe rí nìyẹn.
Ọkọ ìyàwó tó ń ṣètì alága.
You're welcome.
Yes, she's in Jamaica.
Kò tí ẹ nídìí pé wọ́n sọ anything fún mi. Tẹ́ bá ti rọ́kọ̀ ìyàwó, ẹ ti máa mọ̀ pé it's the man of the moment.
Oh yes.
Ọkùnrin tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Oh yes.
The king, the chief man, the man of today, the assistant celebrity, the president general. Ẹ sọ pé ó pọ̀. Uche, Uche, make dem hold their breath. Make dem hold am. Make dem breathe. Who dey check am? Who dey zuzu? President General Afeez Ajibola, a round of applause for him. The most handsome, the finest, the man of the moment.
Everything should be
Nigeria's president tomorrow.
Oh yes.
Tọ́ba gbégbá ìbò, ẹ̀ ní dìbò fún wọn.
Ẹ tó bẹ́ẹ̀.
Àbí tọ́ba gbégbá gómìnà, ẹ̀ ní dìbò.
Ọmọ àgbẹ̀.
Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀gbọ́n mi, ẹ bá mi nawọ́ yín sókè bí ẹ bí politician, Nigerian politician wọ́n yìí máa nawọ́ yín. Ẹ nawọ́ yín sókè báyìí. Wave your hands. Ẹ kọjú sáwọn èèyàn kẹ́ juwọ́ sí wọn. Báwọn Nigerian politician ṣe máa ń juwọ́ yẹn. Ẹ sọ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ. Ẹ̀gbọ́n mi, ẹ wo bí. Tẹ́ ẹ bá di president lọ́la, kí lẹ máa ṣe fẹ́mi, ipò wo lẹ máa fèmí sí?
Minister for Finance.
Better. But mo like owó, èmi àtowó ọ̀rẹ́ ni wá. You are welcome. And because of that, I will say this to you. Fine, fine,